Olóyè Sunday Igbòho ti sọ̀rọ̀ o. Bàbá ti sọ̀rọ̀ níbi tí àwọn alágbára tó ti ń lo ọwọ́ agbára. Olóyè Sunday Igbòho sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo lọ́wọ́lọ́wọ́, níbi tí ọ̀gá Àmọ̀tẹ́kùn kan tó ti ń lo ọwọ́ agbára lé àwọn ọmọọṣẹ́ rẹ̀ lórí. Tó wá kí yóò nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káàbọ̀, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di o. Bákan náà, ojú tẹ́ fi rí wa kò ní fọ́. Àǹjọ́nú Ọmọ TV níjọ, ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ondo rèé o. Ọ̀gá Àmọ̀tẹ́kùn kan màládédé gbọ́ wípé níṣe ló mú àtọkọ àti ìyàwó, ó gbá wọn mọ́lé, ó tì wọ́n mọ́ àhámọ́, ó tì wọ́n mọ́ àhámọ́ ni o, látàrí pé wọ́n kọjá àyè wọn sí i láti December 10, 2025, ìyẹn ọjọ́ 10 oṣù kejìlá ọdún 2025, fún odidi bíi oṣù 6 ló fi tì wọ́n mọ́lé o. Tí ó lè jẹ́ pé àwọn ọmọ ìyá ọkọ àti ìyàwó ti ń jáde, wọ́n ti ń sọ̀rọ̀ o. Wọ́n ní kẹ́ dákun o, kí olórí Àmọ̀tẹ́kùn yìí kó bá wọn fi bàbá àwọn lẹ̀, kó bá wọn fi àwọn òbí òun sílẹ̀. Fídíò yìí ló ń jà ròyìnròyìn lọ́wọ́ o, níbi tí àwọn agbọ̀rọ̀dùn tí wọ́n ti padà send fídíò yìí sí olóyè Sunday Igboho láti wo irú ìwà ìrẹ́jẹ tí àwọn tó pera wọn ní Àmọ̀tẹ́kùn tí wọ́n tún ń lò fún ọmọ lábẹ́ wọn. Ibẹ̀ ṣàdédé la gbọ́ pé olóyè Sunday Igboho come across fídíò yìí. Bẹ́ẹ̀ ìtara mú bàbá ṣẹlẹ̀ mọ̀ pé tó bá ń sọ pé kí ni olóyè Sunday Igboho máa ń jà sí jù, ìrẹ́jẹ ni bàbá ò fẹ́ àti ìpànìyàn. Òun ló fa ohun tọ́mọdé ọmọ fi jáde tó sọ̀rọ̀ lórí ẹ̀, lórí ìdí tí ọ̀gá Àmọ̀tẹ́kùn yìí tó fi ti ọkọ àtìyàwó mọ́lé nílùú tó lọ́ba tó níjòyè. Ó dẹ̀ ti odidi ọkọ àtìyàwó mọ́lé fún oṣù 6. Kí ló dé? Ṣọ́gbé kan owó ni. Orúkọ olórí Àmọ̀tẹ́kùn náà ni Mojeed Adeleye. Ọmọ bàbá ló jáde ló sọ̀rọ̀. Ó ní láti ìgbà tí wọ́n ti wọlé wá gbé ìyá àti bàbá àwọn wọn, láti gbà yẹn làwọn ò ti fojú kan òbí àwọn mọ́ o títí di wákàtí ọ̀wọ̀ yìí. Ló jáde ló ṣe fídíò, ló ń bẹ gbogbo ọmọ Nàìjíríà pé kó dákun o, kó bá wọn dá sí ọ̀rọ̀ yìí, kó má jẹ́ kí ìyá àwọn àti bàbá àwọn kó kú sí ọ̀hún o, nítorí pé wọ́n ní ọwọ́ agbára, ọwọ́ ọlá ni olórí Àmọ̀tẹ́kùn Adélẹ́yẹ yìí tó fi gba àwọn ọmọọṣẹ́ rẹ̀. Gẹ́gẹ́ bí tí ọmọ náà sọ, ó ní àti ọjọ́ 10 oṣù kejìlá ọdún 2025, 10/12/2025, ni wọ́n ti ti ìyá àwọn àti bàbá àwọn mọ́lé. Àbí ẹni tó fún wọn lóúnjẹ nìyẹn, ẹni tó ń ṣaláàbò lórí àwọn ọmọ, ẹ ti kó àwọn méjèèjì, ẹ ti ẹ̀kọ́ ẹnìkan, kí ló dé? Alágbára ẹgbẹ́ agbára lẹ̀, ilẹ̀ ń yọ̀. Alára tó fi máa ń bú àwa Yorùbá rèé wípé tá a bá ti gàgà opportunity agbára, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń ṣi agbára lò. Wọ́n ti gbàgbé wípé ẹnìkan ò lọ bí òréré. Bẹ́ẹ̀ ni, ẹnìkan ò lọ bí òréré, ayé ọlọ́ba kò lọ bí ọ̀pá ìbọn. Ẹ dákun, gómìnà ìpínlẹ̀ Ondo, à ń fi àsìkò yìí rọ̀ yín, ẹ bá wa dá sí ọ̀rọ̀ náà, nítorí nílùú tó lọ́ba tó níjòyè, kéèyàn tí èèyàn mọ́lé fún oṣù 6, oṣù 5 sí 6, ó lọ jìnnàjìnnà gan, ó lọ fà. Kí ló dé? Irú ẹ̀ṣẹ̀ wo ni wọn ò bá ṣẹ̀ tó tó yẹn? Irú ẹ̀ṣẹ̀ wo ni wọn ò bá ṣẹ̀ tó dẹ̀ tì wọ́n mọ́lé? Ṣe rí fídíò arákùnrin ló lọ viral lórí fóònù? Ẹ wá wo bó ṣe ń tàn káàkiri tó fi tàn dọ́dọ̀ olóyè Sunday Igboho. Òun ló jẹ́ kí ọmọdé Adéyẹmọ gan jáde tó sọ̀rọ̀ lórí ẹ̀. Ó ní pẹ̀lú sùúrù ni bàbá fi sọ. Ṣẹlẹ̀ mọ̀ pé olóyè Sunday Igboho, ẹjọ́ lè yẹ kọ́kọ́ gbọ́ kéèyàn tó jà. Bàbá òun lórí jà, wọn ò lọ́wọ́ agbára irú tí wèrè ẹ̀yẹ ń lò. Bàbá fi sùúrù bá sọ́nà gẹ́gẹ́ bí ọmọlúàbí, kájọ fi sùúrù bára wa sọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Olóyè Sunday Igboho jẹ́ kó yé o. Ó ní olórí Àmọ̀tẹ́kùn náà, olóyè Sunday Igboho kọ́kọ́ gbọ́ ẹjọ́ débi tí wọ́n tún ṣe ìwádìí láti mọ bóyá bí inú ṣe bí olórí Àmọ̀tẹ́kùn yẹn sí ló ṣe ṣe. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, a gbọ́ wípé Wọn ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe irú nǹkan bẹ́ẹ̀, nítorí pé gẹ́gẹ́ bí ìwádìí wọn ni nígbà tó fi ọ̀rọ̀ wá ọ̀kan lára àwọn ọmọọṣẹ́ rẹ̀ wò lẹ́nu wò, ó jẹ́ kó yé wa, ìyẹn náà tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí nípa ọ̀gá náà. Gbogbo eléyìí gan lọmọ Adéyẹmọ wá wò pé à dájúdájú nǹkan tó ń pè yìí náà lẹ̀ jẹ́. Ṣùgbọ́n láti má jẹ́ kí ìjà wáyé, ọmọ Adéyẹmọ kọ́kọ́ fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ni o. Wọ́n ti fọ̀rọ̀ ránṣẹ́ sí olórí Àmọ̀tẹ́kùn náà wípé dandan dandan ni wọ́n ní gbogbo kí nǹkan kí nǹkan tí àwọn tọkọ-tìyàwó yìí ò bá ṣe, wọ́n ní kó dákun kó jèbùrẹ́, wọ́n ní kó dákun kí ó dáríjì wọ́n, pé kó ṣe níṣe wípé ọmọ Yorùbá jọ ní gbogbo wa, kó dáríjì wọ́n. Olóyè Sunday Igboho ti fi ká sọ pé àṣẹ ni, torí àṣẹ lọ́ba pa. Wọ́n ní gbogbo nǹkan kí nǹkan tí àtọkọ àti ìyàwó tí wọ́n bá ṣe fún olórí Àmọ̀tẹ́kùn yìí, kí wọ́n rí i pé àwọn wọ́n release àwọn méjèèjì, kọ́ release wọn, kí wọ́n jẹ́ kó máa lọ, pé gbogbo kí nǹkan tó bá ṣe kó dáríjì wọ́n, kí wọ́n fi ṣoṣùn, kí wọ́n fi para, nítorí pé irú ìbínú tó bí kọ́ ló yẹ kó tọ́. Gẹ́gẹ́ bí olórí tí wọ́n jẹ́, àtúnṣe ni ó yẹ kí wọ́n ṣe, kò ṣe pé kó lọ gbá àwọn ẹni ẹlẹ́ni sí àhámọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho sọ, wọ́n ní kí wọ́n fọwọ́ wọ́nú, kí wọ́n dáríjì, nítorí gẹ́gẹ́ bí ìwádìí ọmọọṣẹ́ náà, ó dàbí pé ó ká sọ pé ó fẹ́ dọ́gbọ́n correct ọ̀gá ẹ̀ pé ọ̀gá ẹ̀ ṣe àṣìṣe kan ni. Bẹ́ẹ̀ kọ̀rọ̀ kí bàbá ṣe àtúnṣe, bàbá bá bínú o, bàbá bá fárígá, ló bá kó ọkọ àti ìyàwó, ló bá tì wọ́n mọ́ gágá. Láti ìgbà tẹ́ẹ̀dẹ̀ tí wàá gbé ọkọ àti ìyàwó, àá kí ló dé ẹ̀dẹ̀ fi wọ́n sí àhámọ́ fún oṣù 6? Ọ̀gá Àmọ̀tẹ́kùn ẹ̀yìn náà dájú o. Ó yẹ ẹ jẹ́ ká jọ sí tó bá jẹ́ pé ẹ̀mí wọn bọ́ mọ́ yín lọ́wọ́ níbi tẹ́ ẹ ti fi wọ́n àhámọ́ ẹ̀. Ẹ jọ, kí lẹ fẹ́ sọ fún family ẹ̀? Ẹ máa ní wọ́n ṣe máa sọ pé wọ́n kú sójú ogun ni, àbí ẹ máa sọ wípé ẹ ó ṣèèsì? Ẹ dákun, gómìnà ìpínlẹ̀ Ondo, gómìnà Lucky Ayédàtiwá, bàbá, ẹ bá wa dá sí i, ẹ bá wa dá sí i, nítorí wípé iṣẹ́ eré léyìí, èèyàn gbọ́dọ̀ dẹ́kun ìwà yìí ni. A sì ń jagun Fúlàní kó tán, làwọn kan tó wá tún wá ń dá sí wàhálà ni wọ́n tún bá ọmọ lábẹ́ wọn jà. Àwọn tá a pè lórí nìyẹn o. Ṣáwọn tá a fi jẹ olórí rèé, àwọn olórí Àmọ̀tẹ́kùn tó jẹ́ wípé wọ́n ti ń dúnkokò mọ́ àwọn ọmọ. Ṣùgbọ́n olóyè Sunday Igboho tún wá fi ọ̀rọ̀ mìíràn sí i, wọ́n fi tẹ́ǹdì. Wọ́n ní sọ́dẹ̀ mọ̀ pé ẹlòmíràn alágídí bíi tálíkà yíbò ni. Wọ́n ní tárákùnrin náà bá kùnà, wọ́n láwọn fún un ní ọ̀sẹ̀ 2, ìyẹn 2 weeks, láti fi ṣe ohun tó tọ́, láti fi release àwọn ẹnìyẹn. Tó bá wá kọ̀, tó bá wá sọ pé kí ni olóyè Sunday Igboho fẹ́ ṣe, á jẹ́ pé àwọn méjèèjì wọ́n á jọ figagbága nìyẹn o. Àbí kí lẹ fíù? Á jẹ́ pé ó fẹ́ gbọ́ olóyè Sunday Igboho lálejò bí àwọn Fúlàní ṣe gbà wọ́n lálejò lọ́jọ́ sí Sẹ́ríkì. Débi-débi pé bàbá tún jẹ́ kọ́yé wa o. Wọ́n ní tó bá jẹ́ pé ẹ fẹ́ lágídí bíi ti Fáráò, tẹ́ ẹ fẹ́ jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì ó lọ, wọ́n ní kò sí wàhálà, size yìí ń bẹ́ńlẹ̀ tó adédìjú báyìí lọ lórí ètò wa o. Àjọ̀nú Ọmọ TV níjọ, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe.